Ìyẹn ló máa wá sọ̀rọ̀ pé tó ti ókùn. Ṣé ti ókùn fún
Ó ti lọ live.
Ó ti lọ láti wà.
Ọ̀rọ̀ tí
Ẹ ti lọ live.
Sẹ́yìn lọ wà.
Ó ti lọ live. Ẹ máa interpret.
Yọ fídíò kúrò lọ.
Ẹ interpret ṣe bí sùn. Ọ̀rẹ́ Brazil mi lọ
Ní kò rẹ̀ mí àwọn ọmọ sí ìwà. Ọ̀yà.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ tó wọ́n pariwo.
Kò sí problem. Bó yẹ kẹ́ ṣe máa ṣe nì tẹ́ bá ti fẹ́ ṣe nípa àwọn.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, á gbé yín ga torí ẹ̀yin ni Ọlọ́run. Olórí ní ìjọba ènìyàn, á gbé yín ga torí ẹ tóbi jù. Ẹni tó ní gbogbo agbára lọ́run àti láyé, lórúkọ Jésù, gba ọpẹ́ wa. Ọba àwọn ọba, fún àánú tí a rí gbà láti wà láàyè lónìí, fún ipá oore ọ̀fẹ́ àti agbára yín tó dá wa sí, Jésù, gba ìyìn wa.
Àmín.
Olótìtọ́, lórúkọ ńlá Jésù, ẹ sọ̀kalẹ̀ wá.
Àmín.
Ọba mi, lórúkọ Jésù, ẹ fi ara hàn.
Àmín.
Pé láàrin ayé, kí gbogbo ayé kó lè rí ìmọ́lẹ̀ òtítọ́ yín. Ní orúkọ Jésù Kristi, Olúwa, tan ìmọ́lẹ̀ tuntun.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó la ayé ìjà.
Àmín.
Kí ìyanu ṣẹlẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Mo Mo kí wa ní orúkọ Olúwa wa Jésù Kristi.
I greet you in the name of our Lord Jesus Christ.
Mo gbé Ọlọ́run ga fún àánú rẹ̀ tó dá wa sí.
I lift up the name of our God for his mercy that he used to spare our lives.
Mo gbé Ọlọ́run ga fún títóbi agbára rẹ̀.
I lift up the name of our God for the mighty of his power.
Mo yin Ọlọ́run pé èmi àti yín tún wà láàyè lónìí.
I lift up his name because he spared me and you today.
Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí lórí agbára tí ó borí.
I want to speak to us today on the power that prevails.
Agbára tí ó borí.
The power that prevails.
Agbára pọ̀ láàrin ayé yìí.
There are many power in the midst of this world.
Àwọn alágbára mọ̀ pé wọ́n ní agbára.
The people that have power, they knew that they have power.
Wọ́n á sì máa sọ wípé mo ní agbára.
And they used to say that they knew that they have power.
Lótìítọ́, Ọlọ́run ló dá ayé àti ọ̀run.
Of the truth, God is the one that created the heaven and the earth.
Gbogbo ohun tí Ọlọ́run sì dá,
All what God created,
ó dá pẹ̀lú agbára.
He created it with power.
Kò sí ohun tí Ọlọ́run dá tí kò fún ní agbára tirẹ̀.
There is nothing that God created that He did not give His own power.
Tó fi mọ́ àwọn èèrà tó rìn nílẹ̀,
Even including the ants that are walking on the ground,
ẹyẹ ojú ọ̀run,
the birds of the air,
ẹja nínú ibú,
the fish in the sea,
àti ẹranko nínú ìgbẹ́, ẹ̀dá ènìyàn.
and all manner, Talk less of human beings. One, everything its own power.
Àwọn agbára kan tiẹ̀ tún wá wà
There are some power even
tí wọ́n tún mọ̀ pé wọ́n ní agbára.
that they knew that they have power.
Àwọn lè fi ṣe ibi,
They can use it to do evil.
wọ́n lè fi ṣe ire.
They can use it to do good.
Ṣùgbọ́n tó ṣe wá láàánú ni pé
But what is so appealing is
ọ̀pọ̀ nínú wọn máa ń fi ń ṣe tó wù wọ́n ni.
Most of them use it to do whatever they like.
Wọ́n máa ń lo agbára yìí
They use this power to do what they like.
láti ṣe tó wù wọ́n. Àkókò agbára.
Empowerment time.
Tí ayé bá wá ní agbára,
When the world has power,
tí ayé bá ní agbára,
if the world has power,
tí òkùnkùn bá ní agbára,
if the darkness has power,
tí ènìyàn bá ní agbára, ní agbára,
if if some people can boast in their chest that they have power,
mélòó mélòó agbára Ọlọ́run?
How much more the power of God?
Mélòó mélòó ọmọ Ọlọ́run gan-an?
How much more the children of God?
Àkókò agbára.
Empowerment time.
Ọlọ́run ní agbára púpọ̀.
God has power so much.
Nínú agbára tó ní ló ti dá àwọn alágbára.
It is inside this power that he has that he created the powerful people.
Agbára tó wá ní yìí, ó fi ń ṣe ohun gbogbo.
This power that he has, he used it to do all things.
Nínú agbára yìí ló ti wá fún àwọn kan náà ní agbára.
Inside this power, he gave some people power.
Lákòótán,
To cut everything short,
Ọlọ́run wá fún àwọn ọmọ gangan ní agbára.
God now gave the children power.
Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára.
Empowerment time.
Mo fẹ́ kà nínú ìwé Genesis.
I want to read from the book of Genesis,
Orí 31, 31, from verse 29,
chapter 31, from verse 39,
29.
29.
Yeah. Tó kà báyìí wípé
It reads thus.
Genesis
31, 29.
31:29. Ó ní, "It is in the power of my hand to do you hurt. But the God of your father spake unto me yesternight, saying, Take thou heed that thou speak not to Jacob, either good or bad."
Genesis.
Ìwé Genesis orí 31, 31.
Okay.
Orí 31, ẹsẹ̀ 29, 29. Ó ní ó wà ní ipá mi láti ṣe yín ní ibi, ṣùgbọ́n Ọlọ́run bàbá yín ti sọ fún mi ní òru àná pé, kíyèsí ara rẹ, kí ìwọ kí ó má ṣe bá Jákọ́bù sọ rere tàbí búburú. Ọkùnrin tó ń sọ̀rọ̀ níbí,
The man that is speaking here,
ó mọ̀ wípé agbára kan wà ní ìkáwọ́ òun.
He knew that there is one power within himself.
Ó sì mọ̀ pé tí òun bá fẹ́ ṣe Jákọ́bù ní ibi,
And he knew that if he want to do Jacob an evil,
ó mọ̀ pé òun ní agbára láti ṣe.
He knew he has power to do that.
Ṣùgbọ́n Ọlọ́run tó ní agbára jù ú lọ,
But God that has power more than him, he stopped him that you must not do it.
ó dá a dúró pé o ò gbọ́dọ̀ ṣe é. Ṣùgbọ́n ọkùnrin fúnra ẹ̀ ní agbára.
But this man himself had power.
Ó dáa kéèyàn ní agbára.
It is good for someone to have power.
Bíbélì wípé èmi lè ṣe ohun gbogbo nínú Jésù Kristi ẹni tó fi agbára fún mi.
The Bible says, I can do all things in Christ Jesus, the one that giveth me power.
Nínú Ọlọ́run ni agbára wà.
It is in God that there is power.
Pàápàá agbára láti lè ṣe ohun gbogbo.
More so power to do all things.
So tí ènìyàn bá ní agbára Ọlọ́run,
When somebody has the power of God,
ó túmọ̀ sí pé ó lè ṣe ohun gbogbo.
it means he can do all things.
Ṣùgbọ́n tí ènìyàn ò bá ní,
But if somebody doesn't have it, he will not be able to do anything.
kò ní lè ṣe ohunkóhun. Ṣùgbọ́n agbára nínú ayé,
But the power in the world, it cannot do all things.
wọn ò lè ṣe ohun gbogbo. Wọn ò lè ṣe ohun tó wù wọ́n.
It cannot do what they like.
Wọ́n lè ṣe ohun tí wọ́n fẹ́ ṣe,
They might be able to do what they want to do
èyí tó bá wà ní ìkáwọ́ wọn.
that is within their power.
Mo ń bá ọ sọ̀rọ̀ nípa agbára láti borí.
I'm talking about the power to prevail.
Kí ni à ń borí gan-an?
What are you prevailing? Even?
A nídìí láti borí ẹran ara.
We need to prevail on flesh.
A nídìí láti borí èṣù.
We need to prevail on the devil.
A nídìí láti borí òkùnkùn.
We need to prevail on the darkness.
A nídìí láti borí ọ̀tá.
We need to prevail on our enemies.
Àkókò agbára.
Empowerment time.
Tí ò bá sí agbára láti borí,
When there is no power to prevail,
tí ò sí agbára láti ṣẹ́gun,
when there is no power to overcome, and there is no power
tí kò sì sí agbára láti dá kinní kan ṣe,
to do something willingly, There will be stumbling block, and you will not be able to overcome.
ìkùnà yóò wà. A kì yóò sì lè ṣẹ́gun. Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára.
Empowerment time.
Mo fẹ́ ka ìwé Genesis lẹ́ẹ̀kan sí i.
I want to read this book of Genesis one more time.
Ìwé Genesis orí 32.
That book of Genesis chapter 31, 32,
32, ẹsẹ̀ 28.
Verse 28.
28. Genesis 32, Verse 28.
Verse 28.
Tó kà báyìí wípé 32:28.
Okay.
Tó kà báyìí wípé ó sì wípé a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́ bí kò ṣe Ísírẹ́lì, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ sì borí. Àkókò agbára.
Genesis chapter 32,
32:28.
Verse 28. It reads thus, and he said, "Thy name shall be called no more Jacob, but Israel, for as prince thou hast thou power with God and with men, and hast prevailed."
Can you imagine? Ẹ kíyèsí tó ń sọ níbẹ̀ yẹn.
I want you to take note what the Bible is saying there.
Ní Genesis tí a kà yẹn,
That book of Genesis that we read,
wọ́n ń pe ọkùnrin kan ní Jákọ́bù.
There was a man called Jacob.
Jákọ́bù yìí, Ọlọ́run fún ní agbára.
This Jacob, God gave him power.
Ó yọ̀ǹda agbára fún un.
God gave him power.
Ní ọjọ́ tí a ó yí ìpín ẹ̀ padà,
In the day that his life will be transformed, it was this power that helped him.
agbára yìí ló ràn án lọ́wọ́. Ó bá áńgẹ́lì jà,
He fought with an angel and prevailed.
ó sì borí. Ó bá Ọlọ́run jà, ó sì borí.
He fought with God and prevailed.
Hallelujah!
Hallelujah.
Àkókò agbára.
Empowerment time.
Báwo ló ṣe borí áńgẹ́lì nì?
How did he prevail over an angel?
Nítorí ó ní agbára ju áńgẹ́lì náà lọ.
Because he has power more than the angel.
Báwo ló ṣe wá borí Ọlọ́run?
How did he prevail on God?
Nítorí ó borí ìdánwò tí a gbé síwájú rẹ̀.
Because he was able to prevail upon the test that was before him.
Ní ọjọ́ Jésù Kristi, nígbà tí Jésù jẹ̀yà dé ibì kan,
In the day of Jesus, when Jesus was punished unto certain degree, he said, "Father, if it was possible that this cup might pass over me, that might pass over upon me."
ó ní bàbá, ìbá ṣeé ṣe kí ago yìí kọjá níwájú mi, kó kúrú kọjá lórí mi. Ní àkókò yẹn, ara bàbá yẹn fẹ́ ṣojo.
At that particular point in time, that the flesh of Jesus Christ was weak.
Bàbá fẹ́ padà nínú ìdánwò yẹn.
That Jesus Christ was about to go back in that test.
Bíbélì sì wí pé ẹni tí ó bá forí tì dópin,
And the Bible says that whosoever
Endure.
Endure to the end Shall be saved.
òun la ó gbàlà. Bàbá bá dé ibì kan,
Our Father Jesus Christ was getting to certain stage,
Ṣùgbọ́n ní àkókò kan,
and at a certain time, the power of flesh could not condole it again.
ipá ẹran ara ò ká mọ́, okun ò ká mọ́,
Strength could not continue.
Ìrora yẹn pọ̀ jù.
That pain was more.
Kò sí tí bàbá lè ṣe.
And there's nothing that our Father, our Lord Jesus could do.
Bàbá wa wò ó pé jẹ́ n gbàdúrà, bóyá a lè dáwọ́ àdánwò yìí dúró.
He now look, let me pray, whether this test can even stop.
Àṣé èèyàn nídìí agbára
So it means men need power so that they can endure unto the end.
kó lè forí tì dé òpin. Kí là ń forí tì dé òpin yẹn?
What are we enduring to the end?
Ṣé n tó rọrùn ni?
Is it something that is easy?
Ṣé n tó gbòòrò ni?
Is it something that is easy?
Ọ̀nà híyá ni
It is a very tight a road
tí kò rọrùn láti gbà.
that is not easy to take.
Bóyá ìpọ́njú, bóyá àìsàn,
Whether it is tribulation, whether it is the sickness, whether it is poverty, or whether it is all manner of uneasiness, If it is shame and all manner of trouble,
bóyá àìní, bóyá ìnira, ìtìjú àti ẹ̀gàn. Pé látijọ́ tó lóò ti gbàgbọ́,
that somebody will say, since the day you said you believe, you have never done anything good before.
o ò ṣe nǹkan rere rí. Ó ní àwọn aláìgbàgbọ́ ló tún ṣe rere.
That it is even people that are unbelievers that are doing good.
O lọ́kọ, ò bímọ.
You said you have husband, you cannot give birth.
O lẹ́wà, o ò sì lọ́kọ.
You are so beautiful and you don't have husband.
Ọkùnrin dá sí ọ lára ṣùgbọ́n ò ráya ní.
Even though you are supposed to have, you are supposed to have, you are a good man, handsome man, but you don't have a wife.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀,
Even though,
ó sì tún padà sí Ọlọ́run.
and you are still worshiping that God,
Ó tún ló ń lọ chọ́ọ̀chì.
and you are still going to the church,
Àmọ́ àdúrà rẹ̀ ò gbà.
and your prayer is not answered.
Wo àwa kèfèrí.
Look at us that are unbelievers.
Gbogbo tí a fẹ́ ni àwa ní.
Everything that we have, we are having. That we need, we have.
Tí agbára onígbàgbọ́ ọmọ ò bá tó, ó ṣeéṣe kí èèyàn padà sẹ́yìn.
When the power of a son, it is possible that you empowerment time, Empowerment time.
Àkókò agbára. Àkókò agbára. Jákọ́bù, ó ní agbára láti rìn dé òpin.
Jacob, he has power to prevail unto the end.
Ó bá áńgẹ́lì yẹn jà.
He fought with the angel.
Ó borí.
He prevailed.
Ó bá Ọlọ́run jà.
He fought with God and prevailed.
Ó borí. Báwo ló ṣe bá Ọlọ́run jà?
How did he fight? How did he fight with God?
Bí ọjọ́ Jésù pẹ̀lú, àkọọ́lẹ̀ ti dúró láàrin Jésù àti Ọlọ́run pé Jésù yóò jìyà o,
In the days of Jesus, it is written that between Jesus and God, that Jesus is going to be punished, that he will die, that he will rise up on the third day.
yóò kú, yóò sì jíǹde. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni onígbàgbọ́.
So it is for Christians.
Lẹ́yìn tí ó gbàgbọ́ tán, ìyà lè tẹ̀lé, ẹ̀gàn lè tẹ̀lé, ìpọ́njú lè tẹ̀lé, ìyàgàn,
After you have believed, there might be punishment, there might be shame, there might be tribulation, there might be barrenness, poverty, and all manner of things.
àìní àti onírúurú ohun. Tí onígbàgbọ́ ò bá ní agbára tó,
When the Christian doesn't have power, he might want to go back to the world.
ó ṣeéṣe kó padà sínú ayé. Ó ṣeéṣe kó padà sínú ọ̀dọ̀ aláwo,
He might want to go back to an herbalist or to an alfa.
sí ọ̀dọ̀ aláàfáà. Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára.
Empowerment time.
Ó sàn kí onígbàgbọ́ béèrè
It is better for a Christian to ask for power.
fún agbára láti lè.
The Bible says,
Bí ìwọ bá gbọ́ràn,
if you hearken,
tí ìwọ bá gbọ́ràn, ó jèrè ilẹ̀ náà.
if you can hearken, you will eat the fruit of the land.
Tí ìwọ kò bá gbọ́ràn, tí o bá ṣọ̀tẹ̀,
If you did not hearken and you you rebel, the Bible says that you shall be destroyed with sword.
rebel, Bíbélì pé a ó fi idà run ọ́. Kí ló fa ìyẹn?
What is the meaning of this?
Nítorí agbára kò tó.
Because there is no enough power.
Ẹni tí agbára rẹ̀ kò tó
The person that his power is not enough to overcome the flesh, the flesh will overcome him.
láti ṣẹ́gun ẹran ara, ẹran ara borí ẹ̀ náà. Irú èèyàn bẹ́ẹ̀ kò ní gbọ́ràn.
That kind of person will not listen.
Irú èèyàn bẹ́ẹ̀ kò ní kíyèsí òdodo.
That kind of that kind of person will not listen to, will not observe righteousness.
Irú èèyàn bẹ́ẹ̀ kò ní mú òdodo ṣẹ.
That kind of person will not will fulfill righteousness.
Nígbà tí kò mú ṣẹ yẹn, kò borí òtítọ́ nìyẹn.
When he is not fulfilling it, he is not prevailing in right in the truth.
Tó bá mú ṣẹ,
If he fulfill it, he has overcome.
ó ti borí nìyẹn. Bí Jésù ṣe borí ikú,
That's how Jesus overcame death.
Jésù borí ìyà.
Jesus overcame punishment.
Jésù borí ìdánwò rẹ̀.
He overcame all his tests.
Nípa bẹ́ẹ̀, Ọlọ́run fún ní agbára.
By so doing, God gave him power and God lifted him high.
Ọlọ́run sì gbé e ga gidi. Ṣáájú ọjọ́ tí Jésù yóò kú
Before Jesus Christ died and the time that he will rise from the dead,
àti ọjọ́ tí yóò jí dìde, a sọ nípa gbogbo agbára láyé àti lọ́run fún wa.
It was not written about all power in heaven and on earth.
Ṣùgbọ́n lẹ́yìn tó borí àdánwò rẹ̀,
But after he has overcome all his tests, God himself now lifted him high, More, even more than himself.
Ọlọ́run fúnra rẹ̀ ó wá gbéga ju ara rẹ̀ gan lọ. Ó fún lórúkọ tó borí gbogbo orúkọ
He gave him a name that overcame all names in heaven and on both in earth.
ní ọ̀run àti ní ayé. Bí Jésù náà ṣe borí nìyẹn.
That's how Jesus overcame.
Ó borí ènìyàn.
He overcame the people.
Ó borí ẹran ara.
He overcame the flesh.
Ó borí èṣù.
He overcame the devil.
Ó borí ikú.
He overcame death.
Àkókò agbára.
Empowerment time.
Ó sàn kí onígbàgbọ́ mọ̀ wípé lẹ́yìn tí ó gbàgbọ́ tán,
It is better for a Christian to know after he has believed,
ó nídìí kí ó gba agbára.
He need to be empowered.
Onígbàgbọ́ òde òní ni mo rí rí.
It is only the Christians of nowadays that after they believe, What they are looking for is miracle.
Tí wọ́n bá ti gbàgbọ́ tán, ohun tí wọ́n wá ní miracle. Ohun tí wọ́n ń wá ní ìyanu.
What they are looking for is all manner of miracles.
Ṣùgbọ́n tí ó kọ́kọ́ kàn,
What is supposed to be next that they were supposed to see is the power of God to overcome the flesh and to overcome the devil, to overcome the truth.
tó yẹ kí ó kọ́kọ́ kàn, òun ni agbára láti borí ẹran ara àti láti borí èṣù, láti borí òtítọ́ náà. Torí gbà tí òtítọ́ bá wá, wípé tí ìwọ bá ṣe èyí, ó gba èyí.
Because when the truth came, that when you do this, you will receive this.
Nígbà tí a kò ṣe yẹn, àbò ó borí wa nìyẹn.
When you are not doing it, that truth has overcome us.
Ó ṣẹ́gun wa nìyẹn.
The truth overcome us.
Ṣùgbọ́n nígbà tí a bá ṣe é, a ti ṣẹ́gun ẹ̀ nìyẹn.
Prevail on us. But when we do it, we have overcome the truth.
Torí ire rẹ̀ yóò jáde wá.
Because the goodness of the truth will come out.
Jákọ́bù bá ènìyàn jà.
Jacob fought with men.
Ó ṣẹ́gun.
He prevailed.
Ó bá áńgẹ́lì jà.
He fought with angels.
Ó borí.
He prevailed.
Bíbélì pé ó tún borí Ọlọ́run.
The Bible says he prevailed with God.
Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára. Ní ọjọ́ Ádámù, a fún ní ọ̀rọ̀.
Empowerment time. In the day of Adam, he was given the word.
Ní ọjọ́ Ádámù, ó ní ìmọ̀.
In the day of Adam, he has knowledge.
Ó rí oore ọ̀fẹ́ gbà.
He received grace.
A fún ní ọgbọ́n.
He received wisdom.
Ṣùgbọ́n kò ní agbára láti borí.
But he doesn't have the power to overcome.
Ìwọ̀nba agbára tó ní
The measure of power that he has is not enough for him to prevail.
kò tó láti borí. Lọ́jọ́ tí a bí ayé rẹ̀ wò,
When his life was tested, in the day of his test, he could not prevail.
ní ọjọ́ ìdánwò rẹ̀, kò lè borí. Èṣù ṣẹ́gun ẹ̀.
The devil prevailed upon him.
Ẹran ara ṣẹ́gun ẹ̀ àti ìyàwó rẹ̀.
The flesh prevailed upon Adam and his wife Eve.
Dípò ìbùkún, ó já sí ègún fún un.
Instead of blessing, it was curse for him.
Àkókò agbára. Bí onígbàgbọ́ ò bá ní agbára
Empowerment time. If a Christian does not have power to prevail, he cannot have victory.
láti borí, kò lè ṣẹ́gun. Òdodo ò ní ṣẹ́ mọ́ lára.
The truth of God will not be fulfilled upon his life.
Kò ní jogún ìlérí nítorí kò ṣẹ́gun.
He will not inherit the promise because he did not prevail.
Nítorí agbára rẹ̀ kò tó.
Because his power is not enough.
Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára.
Empowerment time.
Ní ìgbà tó kù díẹ̀ fún wa
When it was not enough for us to fulfill the truth, We were not, that means we did not prevail.
láti mú òdodo ṣẹ yẹn, a ò borí nìyẹn. Ṣùgbọ́n tí a bá ní agbára láti mú òdodo ṣẹ, a ti borí ènìyàn.
But when we have power to fulfill all righteousness, it means we have prevailed upon men.
A ti borí ẹran ara.
It means we have prevailed upon flesh.
Bíbélì wípé Ọlọ́run fún wa ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀ àti agbára láti borí ọ̀tá.
The Bible says God gave us power to trample on snakes and scorpions and to overcome all power of the enemy.
Kò sì sí ohun kan tí a bá tẹ̀ mọ́lẹ̀ tàbí tó bá dojúkọ wá
And there's nothing that we trample that or that face us that will overcome us.
tí ó borí wa. Onígbàgbọ́, ọmọ Ọlọ́run, ó sàn kí a ṣe àwárí agbára wa.
Christians, children of God, it is better for us to search for our power.
Lábánì ó ní agbára láti ṣe Jákọ́bù ní ibi àti ìyàwó rẹ̀ nítorí wọ́n ṣe àṣemáṣe.
Laban has power to do Jacob evil and his wife because they did evil.
Ṣùgbọ́n Ọlọ́run dá sí i.
But God intervened.
Ọkùnrin ní wá wípé mo ní agbára láti ṣe ọ ní ibi.
That man now said, "I have power to do you evil, but your God did not allow me.
Ṣùgbọ́n Ọlọ́run rẹ ò gbà. Ṣùgbọ́n ọkùnrin ní ní agbára.
That man has power indeed.
Ìwé Jeremáyà orí 50 yẹn,
That book of Jeremiah, that book of chapter 60,
ẹsẹ̀ ìkẹfà sí ìkeje.
Chapter verse 6 to 7.
Wọ́n ní àwọn tó rí wọn,
The Bible said they that saw them, they killed them.
wọ́n pa wọ́n jẹ. Wọ́n ní àwọn kò jẹ̀bi
They said, We were not at fault because they are at fault to their God,
nítorí wọ́n ṣẹ̀ sí Ọlọ́run ibùgbé òtítọ́
to the God of their truth
àti ìrètí bàbá wọn.
and the God of their heritage.
Chapter 50. Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára.
Empowerment time.
Jeremiah 57 yẹn.
Jeremiah chapter 50, verse 7.
Ó wí pé, "All that found them have devoured them, and the adversary said, 'We avenge not, because they have sinned against the Lord, the habitation of justice, even the Lord, the hope of their fathers.'"
It says,
Ó túmọ̀ sí pé àwọn àjẹ́ pa wọ́n jẹ.
It means the witch killed them.
Àjẹ́ ò yẹ kó lè pa ọmọ Ọlọ́run jẹ.
The witch were not supposed to kill the children of God because God is supposed to be living in them.
Nítorí Ọlọ́run yẹ kó máa gbénú wọn. Ẹ̀mí Ọlọ́run yẹ kó máa gbénú wọn.
The Spirit of God is supposed to be living in them.
Àjẹ́ ò lè jẹ ìyè láíláí.
The witch cannot eat life forever.
Ẹran ara ni wọ́n ń jẹ àti erùpẹ̀.
They can only eat flesh and sand.
Ṣùgbọ́n nítorí àwọn ò ní ìyè, Bíbélì wípé ikú ní èrè ẹ̀ṣẹ̀.
But because they don't have life, the Bible says that the wages of sin is death.
Níbi tí wọ́n ti sọ̀rọ̀ ń bí, wọ́n tọ́ka sí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀.
That place that was spoken, It was the sin that they sinned, it was pointed to.
Ìdí nìyẹn tí ọ̀tá wọn fi rí wọn mú.
That is the reason that their enemy were able to capture them.
Ìbàjẹ́ wọn ní agbára ni.
And they mean they have power.
Ẹ̀mí Mímọ́ yóò fi òye yé wọn ní ti ẹ̀ṣẹ̀,
The Holy Spirit will make them to understand. As the matter regarding to sin, matter regarding to righteousness, and matter regarding to judgment.
ní ti òdodo àti ní ti ìdájọ́. Ṣùgbọ́n nítorí wọn kò ní, ká ní wọ́n ní ni, Ẹ̀mí Mímọ́ yóò, Bíbélì pé yóò kọ́ wọn bí wọ́n ti lè gbàdúrà, bí wọ́n ti lè ké pe Ábà Bàbá,
But because they don't have it, let's say they have it, the Holy Spirit, the Bible says, we teach them how to pray, how to say Abba, Abba Father,
bí wọ́n ti lè ké pe Ábà Bàbá.
How to say Abba Father.
Àkókò agbára. Ẹ̀mí Mímọ́ ìbá gbẹnu wọn sọ̀rọ̀,
Empowerment time. The Holy Spirit will have spoken through their mouth.
ìbá ṣìpẹ̀ fún wọn lọ́dọ̀ bàbá.
He will have interceded for them from the Father.
Ṣùgbọ́n torí wọn kò ní Ẹ̀mí Mímọ́, wọn kò ní agbára, àjẹ́ pa wọ́n jẹ ni wọ́n sì wà nínú ẹ̀ṣẹ̀ wọn.
But because they don't have the Holy Spirit, they don't have power. The witch killed them. They were in their sins.
Bíbélì sọ wípé ní ìwé Jòhánù orí kìíní yẹn, ẹsẹ̀ 12, ó ní ìyàwó tí ó gbà á gbọ́,
The Bible says in the book of John, chapter 1, verse 12, he said, To whom that receive him, giveth he power to become the sons of God.
ó fi agbára fún wọn láti di ọmọ Ọlọ́run. Ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí bá bà lé.
Ye shall receive power when the Holy Spirit shall descend on you.
Bíbélì wípé, kíyèsí, atóbi jù
The Bible says, "Behold, the one that is greater is living in us."
ó ń gbénú wa. Ẹni tí ń gbénú wa jẹ́ ẹni tí ń gbénú ayé.
The one that is living in us is greater than the one that is in the world.
Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára.
Empowerment time.
Mò ń rọ̀ lónìí.
I beseech you today.
Bí a bá yí ìpín rẹ padà,
If your destiny will be turned around, you must fulfill one righteousness.
o gbọ́dọ̀ mú òdodo kan ṣẹ. Bí a ó bá tún ayé rẹ ṣe, o gbọ́dọ̀ mú òdodo kan ṣẹ.
If your life will be transformed, you must fulfill one righteousness.
Bí ó bá ṣẹ́gun èṣù, o gbọ́dọ̀ mú òdodo kan ṣẹ.
If you must prevail on the devil, you must fulfill one righteousness.
Ní ọjọ́ Jóòbù, Ọlọ́run àti èṣù, àwọn ni wọ́n pawọ́ pọ̀ láti dé ìgbàgbọ́ Jóòbù.
In the day of Job, God and the devil, they joined hands together to test the faith of Job.
Ṣùgbọ́n Jóòbù ní ọ̀rọ̀ Ọlọ́run.
But Job had the word of God.
Ọ̀rọ̀ Ọlọ́run yé.
The word of God is alive.
Kò ṣẹ̀ sí Ọlọ́run.
He did not sin on God.
Ó pa òdodo nì mọ́.
He kept the righteousness.
Ní ọjọ́ náà, Jóòbù náà borí.
In that day, Job prevailed.
Bí ìwọ náà bá borí, bí ìwọ náà bá ṣẹ́gun, o nídìí agbára Ọlọ́run.
If you too must prevail, if you too must overcome, you need the power of God.
Agbára láti borí.
The power to prevail.
Pé nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run kọ sí ọ,
That when the word of God is talking to you, you have the grace and power to listen, to seek the kingdom of God first, to seek the kingdom of God first, so that the rest can be added unto you.
o ní oore ọ̀fẹ́ àti agbára láti gbọ́ràn, láti wá ìjọba ọ̀run kọ́kọ́, láti kọ́kọ́ wá ìjọba ọ̀run kí ẹ bá lè fìyókù fún ọ. Ṣùgbọ́n nígbà tí o kọ́kọ́ wá,
But when you are not first seeking the kingdom of God,
kọ́kọ́ ṣe fi Ọlọ́run,
when you are not first seeking the will of God, there is no way, no, Anything can be added unto you.
kò sí bí a ó ṣe fi ohunkóhun kún fún ọ. Àkókò agbára. Mo fẹ́ kó gbàdúrà lẹ́nu.
Empowerment time. I want you to pray tonight.
Mo fẹ́ kó bọ́lọ́run sọ̀rọ̀.
I want you to talk to God.
Mo fẹ́ kó gba ìpín rẹ.
I want you to receive your portion.
Ó dáa kó lè gba ẹ̀tọ́ rẹ lónìí.
It is better for you to receive your destiny today.
Agbára tí Jésù ní ló fi ṣẹ́gun ikú.
The power that Jesus Christ has, that is what he used to overcome death.
Ló fi ṣẹ́gun ayé.
That he used to overcome the world.
Àkókò agbára.
Empowerment time.
Ìwé Róòmù orí ìkeje.
The book of Rome chapter 7.
Ó ní ta ni ó gbà mí lọ́wọ́ ara kíkú yìí?
He says, "Who shall save me from this flesh of death?"
Ó ní ní ti inú,
He says, as regards the The inner man.
the inner man. Ó ní mo mọ ohun tó dáa láti ṣe.
I know what is right to do, but this flesh cannot allow.
Ṣùgbọ́n àgọ́ yìí ò jẹ́. Ó ní ní ti inú,
He said, concerning the inner man,
ohun rere máa ń wù mí.
I wish to do good things, but to do it is difficult.
Ṣùgbọ́n láti lọ ṣe yìí ó ní wàhálà.
It is the difficult thing because there is no enough power.
Nítorí agbára kò tí ì tó. Tí agbára bá tó, yóò rọrùn fún ẹ̀dá ènìyàn
If there is enough power, it will be easy for a mankind to do the will of God, to listen to God.
láti ṣe ìfẹ́ Ọlọ́run, láti gbọ́ràn sí Ọlọ́run. Àkókò agbára.
Empowerment time.
Mo fẹ́ kó gbàdúrà lẹ́yìn.
I want you to pray today.
Mo ti rí obìnrin kan rí.
I have seen one woman.
Ó gbàdúrà fún ọmọ bíbí.
He was praying to procreate.
Ní ọjọ́ tí Ọlọ́run rán áńgẹ́lì wá
In the day that God will send an angel
kí á fún un ní ọmọ ọ̀hún, wọn ò bá ní àyè tó yẹ kí wọ́n bá.
to give her that child, She was not met at the place he was supposed to be.
Áńgẹ́lì yẹn dúró títí.
And that angel was waiting and waiting.
Nígbà tí kò rí, ó láti padà lọ.
When he did not see her, the angel had to go back.
Èmi fúnra mi ti rí obìnrin kan rí.
I myself have seen one woman.
Mo bá gbàdúrà.
I prayed for her.
Ó ṣòro fún wọn láti bí ọmọ.
It was hard for them to conceive.
Ọlọ́run wá sọ fún mi pé ní aago báyìí, ní ọjọ́ báyìí, òun ó rán áńgẹ́lì wá sí ilé rẹ̀ ní àkókò báyìí, yóò sì wà ní yàrá rẹ̀.
God now told me in so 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 time, in so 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 day, I will send an angel to her house in so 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 time, and she must be at her room.
Kó rí dájú wípé
She should be sure that she and her husband, they are in harmony and in one language and at peace, and that they should move close to each other as like husband and wife.
òun àti ọkọ rẹ̀ wọ́n wà ní èdè kan àti ìṣọ̀kan àti ní àlàáfíà, kí wọ́n sì tún mọ́ra gẹ́gẹ́ bí ọkọ àti aya. Torí Ọlọ́run rán áńgẹ́lì bọ̀ ní ọjọ́ òní tí ó tí ó fìdí ẹ̀ múlẹ̀ pé kí wọn kí ó lè bímọ.
Because God is going to send an angel that day that will establish it so that they can conceive.
Ṣùgbọ́n ṣe ni láàánú wípé ẹran ara borí obìnrin yìí.
But it's a pity that flesh overcame That woman.
Nígbà tí àkókò yẹn kù díẹ̀ tí ó tó,
When it was a little bit for that time to come to pass, that particular woman, he was fighting with his husband.
obìnrin yìí, ó bá ọkọ rẹ̀ jà. Ọkọ wa bínú kúrò nílé.
And the husband left the house in annoyance.
Èmi wà nínú ilé tèmi.
I was inside my house.
Mò ń sùn.
I was sleeping.
Áńgẹ́lì yẹn bá wá bá mi.
And the angel came and met me.
Ó lóun ti wà níbẹ̀.
He said that I was in the place that I was supposed to be.
Ó ní Ọkọ ò mà sí nílé.
And that the husband was not at home.
Wípé wọn ò mà ṣe nǹkan kan.
And they did not do what they were supposed to do.
Lẹ́yìn tí Ọlọ́run ti gbàdúrà tán, wọn ò ní agbára láti gba ire wọn.
After God has answered prayer, they didn't have power to receive their portion.
Wọn ò ní agbára láti gba ìbùkún wọn.
They didn't have power to receive their blessing.
Wọn ò ní agbára láti gba ìpín wọn.
They didn't have power to receive their destiny.
Bí o bá ní agbára, o ò lè ṣẹ́gun.
When you don't have power, you cannot overcome.
O ò lè ráàánú gbà.
You cannot receive mercy.
Ìlérí lè má ṣẹ.
Promise might not come to pass.
Àkókò ní fún ọ.
This is the time for you.
Mo wá pe obìnrin yẹn ní ọjọ́ kejì.
I now call that woman. The second day, I said, "What happened that we cannot see you?"
Mo ní kí ló dé tí a kò rí ọ? Mo ní kí ló dé tí a kò rí ọ?
I said, "What happened that we cannot see you?"
Nítorí áńgẹ́lì náà wá sílé rẹ̀.
Because that angel came to your house
Ó sì dúró ní igun bẹ́ẹ̀dì rẹ̀.
and he was waiting at the
Ṣùgbọ́n padà wá bá mi wípé ẹ ò ṣe é.
But the angel came back to me that you did not do anything.
Obìnrin bá ní daddy.
And the woman said, "Husband was not at home.
Ọkọ mi jáde lọ.
My husband went out."
Mo ní kíyèsí.
I said, "Behold, God has answered your prayer and he has sent a messenger, but you missed it."
Ọlọ́run ti gbọ́ àdúrà. Ó ti rán oníṣẹ́ wá. Ṣùgbọ́n ìwọ kùnà rẹ̀. Àkókò agbára. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run lónìí pé Olúwa, dáríjì mí.
Empowerment time. I want you to tell God today that God, have mercy on me.
Gbogbo ibi tí ẹran ara ti borí mi.
Everywhere the flesh has overcome, everywhere the devil has
Gbogbo ibi tí èṣù ti borí mi.
tí òkùnkùn ti borí mi, tí mo ṣe aláìmọ̀
Overcome me, that the darkness has overcome, that I was ignorant To receive my portion.
láti gba ire mi. Olúwa dáríjì mi.
Father, have mercy on me.
Ó yẹ gbàdúrà.
Prayers in the name of Jesus.
Orúkọ Jésù Olúwa.
In the name of Jesus.
Gbogbo bí mo ti ṣe aláìmọ̀ àti aláìyẹ tí èṣù ti borí mi, tí mi ò ti rí àánú gbà, tí a ti ṣẹ́gun mi.
Everywhere that I've been ignorant, everywhere that the devil has overcome me, everywhere that I did not receive mercy, everywhere that the devil has overcome me, Lord, have mercy on me.
Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi.
Lord, have mercy on me.
Olúwa dáríjì mi.
Lord, have mercy on me.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ti jẹ́ kí n sọ ìpín mi nù, tí ò jẹ́ kí n rí ire mi gbà.
Every of my sins that made me to lose my portion, my destiny, that did not allow me to receive my portion.
Olúwa dáríjì mí.
Lord, have mercy on
Olúwa dárí
Forgive me, Forgive me, O Lord.
Olúwa dáríjì.
Every of my sin that did not allow me to receive my destiny, my portion.
Father, forgive me in the name of Jesus.
Lord, forgive me.
Every Yeah, in every in every area I've committed sin.
In the name of Jesus. Every of my Every area that I've committed sin, that made me to be ignorant, that made me to lose my blessings, that made me to lose my portion.
Father, that has even made me to lose a lot of things. My blessing. Father, forgive me in the name of Jesus.
Lord, have mercy. Olúwa dáríjì mí.
Olúwa,
Olúwa dáríjì.
In Jesus' name we have prayed.
Lórúkọ Jésù la gbàdúrà.
Àmín. Mo fẹ́ kó o sọ fún Ọlọ́run.
Amen. I want you to tell God, My God,
Ọlọ́run mi ò. Fi àánú rán oníṣẹ́ náà sí mi.
use your mercy. Send a messenger to me.
Oníṣẹ́ tí mo ti kùnà nì.
The messenger that I've missed.
Áńgẹ́lì tí mo ti kùnà.
That angel that I've missed.
Áńgẹ́lì tó ti rán sí mi.
That angel that you have sent to me for my glorification, for my lifting, for my help.
Fún ìgbéga mi. Fún ìṣẹ́gun mi. Fún ìrànwọ́ mi. Olúwa dáríjì mi.
Lord, have mercy on me.
Fi àánú rán áńgẹ́lì náà padà.
Lord, use your mercy to send that angel back.
Fi àánú rán oníṣẹ́ náà padà.
Use your mercy to send that messenger back.
Fi àánú rán áńgẹ́lì náà padà.
Lord, let your mercy return that angel.
Ó yá àdúrà.
Prayers in the name of Jesus.
Ọlọ́run rán oníṣẹ́ náà sí mi.
Padà. Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ sí mi.
Oníṣẹ́ oore ìbùkún, àṣeyọrí tí mo ti kùnà.
Oníṣẹ́ tí mo ti kùnà látọjọ́ pípẹ́ wá. Èyí tí mo ti kùnà láti Olúwa rán padà wá.
Olúwa rán oníṣẹ́ rán oníṣẹ́ ìpadà wá.
Lórúkọ Jésù, Olúwa rán Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ náà Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ náà padà wá.
Rán oníṣẹ́ náà padà wá, Olúwa. Rán oníṣẹ́ náà padà wá, Olúwa. Rán oníṣẹ́ náà padà wá, Olúwa.
Oníṣẹ́ tí mo ti kùnà, Olúwa rán Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ náà padà wá.
Rán oníṣẹ́ náà padà wá, Olúwa. Olúwa rán oníṣẹ́ náà wá. Olúwa rán oníṣẹ́ náà wá.
Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ náà padà wá.
Rán oníṣẹ́ náà padà wá.
Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ náà Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ náà Olúwa fi àánú, use your mercy to send that messenger back to me.
Rán oníṣẹ́ náà padà wá lórúkọ Jésù. Fi àánú rán oníṣẹ́ náà padà sí mi. Fi àánú rán oníṣẹ́ náà padà sí mi.
Every messenger that I've missed, Lord, out of my ignorance, out of my out of my sin, out of my weakness, and every time that my weakness prevail prevail against me.
Father, use your mercy. Let your mercy send back to me the angel that has been sent to me for my promotion, blessing, victory.
Lord, send that angel back by your mercy.
Father, in the name of Jesus, let your angel be sent back to me.
Send that angel back by your mercy.
The angels, the messengers of my blessing, of my victory that I have missed because of my flesh and of my sin.
In the name of Jesus. Every messenger of my blessing, of my glory that I missed, Olúwa rán padà.
Father, send them back to me.
Lórúkọ Jésù, Olúwa rán oníṣẹ́ náà padà.
In the name of Jesus.
Lórúkọ Jésù, Olúwa
Olúwa rán oníṣẹ́ náà padà. Olúwa rán sí mi.
Lórúkọ Jésù, Olúwa rán padà.
Olúwa rán sí mi.
Lórúkọ Jésù, padà.
Olúwa rán sí mi.
Lórúkọ Jésù, Olúwa rán padà.
Jésù Olúwa wa.
Amen.
Ní ọjọ́ Sámsónì, ó kúkú ja ogun náà,
In the day of Samson, he fought that war and prevailed, but he did not
ó sì ṣẹ́gun, ṣùgbọ́n kò ṣẹ́gun Onígbàgbọ́ mìíràn náà wọ́n máa dojú ogun, wọn kì í sì ṣẹ́gun.
Some Christians, they might get to battle And they will not overcome.
Ogun á sì borí wọn.
And the battle will overcome them.
Sọ fún Ọlọ́run, gbogbo bí mo ti ṣe ọgbọ́n mi lò,
Tell God, everywhere that I've misused my wisdom, that I've misused my power, Lord, I beg today in the name of Jesus, Use your mercy.
tí mo ti ṣe agbára mi lò, èmi bẹ̀ ọ́ lónìí ní orúkọ Jésù Kristi, fi àánú ṣe àtúnṣe rẹ̀. Fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Lord, use your mercy to replace it.
Jẹ́ kí àánú rẹ jẹ́ kó ṣe àtúnṣe rẹ̀ fún mi.
Let your mercy, Let it do it.
Ó yá àdúrà.
Prayers in the name of Jesus.
Ọlọ́run fi àánú lórúkọ Jésù ṣe àtúnṣe.
Olúwa fi àánú ṣe àtúnṣe.
Gbogbo bí mo ti ṣe àṣìṣe láti sọ ire nù, tí mo ti ṣe àṣìṣe láti sọ ìpín nù.
Gbogbo bí tí mo ti ṣe àtìṣe tí mo ti sọ ire nù. Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Wherever I've made a mistake, Lord, to miss my blessing.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Father, let your mercy in the name of Jesus reconstruct or re-amend it in the name of Jesus.
Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀. Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Father, amend it for me.
Let your mercy amend it for me in the name of Jesus. Jẹ́ kí àánú rẹ ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀. Lórúkọ Jésù, Olúwa
Jẹ́ kí àánú rẹ ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Lórúkọ Jésù, Olúwa
Jẹ́ kí àánú rẹ ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Lórúkọ Jésù, Olúwa fi àtúnṣe rẹ̀.
Jẹ́ kí àánú rẹ ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Jẹ́ kí àánú rẹ ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Jẹ́ kí àánú rẹ ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Jẹ́ kí àánú rẹ ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Fàánú ṣe àtúnṣe.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Gbogbo tó ti dàrú ní ayé mi. Gbogbo tó ti bàjẹ́ ní ayé mi. Gbogbo mo ti ṣe ohun kan tàbí òmíràn ṣe.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Olúwa, fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Fi àánú ṣe àtúnṣe rẹ̀, Olúwa.
Fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Jẹ́ kí àánú rẹ̀ ṣe àtúnṣe rẹ̀.
Fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Lórúkọ Jésù, Olúwa
Fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Àánú ṣe àtúnṣe rẹ̀. Fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Lórúkọ Jésù, Olúwa fi àánú ṣe àtúnṣe rẹ̀.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God all the battle that is prevailing against me, in dream or in physical,
Ogun tí ń borí mi. Lójú àlá àbí lójú ayé. Tó ń dá ire àti ayọ̀ mi dúró.
that is stopping my blessings and my joy.
Ogun náà lónìí.
That battle, that warfare today, Lord, stop that warfare.
Dá ogun náà dúró. Ìwọ ló dá Lábánì dúró.
You are the one that stopped Laban, that he will be able to do evil to Jacob.
Pé kí ó má lè lọ ṣe wọ́n ní. Fi ẹ̀jẹ̀ rẹ dá ogun náà dúró.
Use your blood to stop that warfare.
Fi ẹ̀jẹ̀ rẹ ṣẹ́gun òmìrán náà.
Use your blood to destroy that giant.
Fi ẹ̀jẹ̀ rẹ bá ogun náà wí.
Use your blood to destroy that warfare.
Ogun tí ń borí mi.
The warfare that is prevailing against me.
Fi ẹ̀jẹ̀ rẹ dá dúró.
Use your blood to stop it today.
Fi ẹ̀jẹ̀ rẹ bá wí.
Use your blood to stop it today.
Fi ẹ̀jẹ̀ rẹ mú ogun náà kúrò.
Use your blood to remove it today.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Father, in the name of Jesus.
Every warfare, every battle that is prevailing against me.
Every battle, every warfare that is prevailing against me.
Oh, Father, use your blood to stop it today.
Use your blood to stop such a warrior, such an evil, such a battle.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ dá dúró lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ dá dúró lónìí. Lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ dá dúró.
Ẹ̀jẹ̀ Jésù dá ogun ayé mi dúró.
Ẹ̀jẹ̀ Jésù máa dá dúró.
Ẹ̀jẹ̀ Jésù dá ogun ayé mi dúró.
Ẹ̀jẹ̀ Jésù dá dúró.
Ẹ̀jẹ̀ Jésù dá ogun ayé mi dúró. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn dá ogun ayé mi dúró.
Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Lórúkọ Jésù,
Ẹ̀jẹ̀ mímọ́ Jésù dá ogun ayé mi dúró.
Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù dá Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù dá Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù dá Ẹ̀jẹ̀ Jésù dá dúró.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ dá dúró. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ dá dúró. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ dá dúró. Ọlọ́run mi, fẹ̀jẹ̀ rẹ dá ogun ayé mi dúró. Fi ẹ̀jẹ̀ rẹ dá ẹni tí ń yọ mí lẹ́nu dúró.
Lórúkọ Jésù, Lórúkọ
Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ dá dúró.
Ẹ̀jẹ̀ Jésù dá dúró.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ní ọjọ́ Jóòbù, Ọlọ́run pe èṣù padà.
In the days of Job, God called the devil back and talked to him and rebuked him.
Ó sì bá a wí. Ó rebuke ẹ̀. Ó bá a wí.
He rebuked the devil.
Ó bá a wí.
He rebuked the devil.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God the spirit that is tormenting me, the being that is tormenting me.
Ẹ̀mí tí ń pọ́n mi lójú. Ẹ̀dá tí ń pọ́n mi lójú. Ọlọ́run mi ò.
Oh my God, use your mercy to make me prevail.
Fi àánú mú mi borí ẹ̀. Fàánú mú mi borí ẹ̀ lónìí.
Move your mercy to make me prevail upon it today.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Ẹni tó dá ọ̀run ayé, fi àánú mú mi borí ẹ̀ lónìí.
Every spirit that is tormenting Let your mercy let me prevail upon every spirit that is tormenting my life.
Àánú Ọlọ́run fi mú wa borí ẹ̀ báyìí.
In the name of Jesus. Upon every being, every sign that is tormenting my life. Let your mercy prevail upon it tonight.
In the name of Jesus.
In the name of Jesus.
In the day of in the day of Job.
Let your mercy prevail. Oh Lord, let your mercy prevail.
Father, you stop the devil.
Let your mercy prevail. In the name of Jesus.
Father, and you end or ended his warfare.
Let your mercy prevail, oh Lord. Lord, stop the devil.
Father, in the name of Jesus,
Olúwa fi àánú mú dúró Àmì tó ń dá mi dúró, tó ń dí mi lọ́wọ́.
let your mercy empower me to prevail The enemy of my blessing, of my victory.
Lórúkọ Jésù, Olúwa fi àánú dá dúró lónìí.
In the name of Jesus.
Olúwa fi àánú dá dúró lónìí.
Fi àánú ẹ̀ dá dúró.
Olúwa fi àánú dá dúró.
Fi àánú dá dúró.
Lórúkọ Jésù,
Fi àánú dá dúró.
Agbára tó ń dí mi lọ́wọ́ tó ń dá mi dúró.
Fi àánú dá dúró.
Olúwa fàánú dá dúró.
Fi àánú dá dúró. Fi àánú ẹ̀ dá dúró.
Olúwa fàánú rẹ̀ dá dúró lónìí.
Fi àánú Let your mercy help me, assist me to prevail my warfare, to prevail the power that is at the back of my warfare. Let your mercy help me to prevail in the name of Jesus. Fàánú mú mi borí ẹ̀. Fàánú mú mi borí ẹ̀. Fàánú mú mi borí ẹ̀. Fàánú mú mi Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God, tell God that God, give me power
Sọ fún Ọlọ́run pé Olúwa, fún mi ní agbára láti borí ogun ayé mi.
to overcome the battle of my life.
Ogun tí a ò bá ti borí
The battle that you don't overcome, will overcome you.
yóò borí wa ni. Ìjà tí a ò bá ti lè borí
The fight that you cannot overcome will overcome you.
yóò borí wa ni. Tí ọ̀tá bá dúró,
If the enemy is standing and you are standing, somebody want to overcome somebody.
tí àwa náà dúró, ẹnìkan fẹ́ ṣẹ́gun ẹnìkan ni. Ká ní Jésù ò ṣẹ́gun ikú, kò ní sí àjíǹde.
If Jesus is not overcome death, there will be never be Easter.
Ọjọ́ Ádámù, ní ọjọ́ Ádámù,
In the day of Adam, in the day of Adam,
ìbùkún padà di ègún.
That blessing became curse.
Ayé wa tipa bẹ́ẹ̀ jogún ikú.
And the world, because of that, inherit death.
Àwa jogún ìpọ́njú
We now inherit tribulation because the power of that first Adam was not enough.
nítorí agbára kò tó. O kì í ṣe onígbàgbọ́ tí ò bá ti sí agbára Ọlọ́run láyé ẹ̀.
You are not a Christian if you don't have the power of God in your life.
Agbára Ọlọ́run lèèyàn fi ń ṣẹ́gun.
It is the power of God that we use to overcome.
Ẹ̀mí rẹ̀ ló ran ìlera wa lọ́wọ́.
It is the spirit that help our infirmity.
Ibi tá a ti yàtọ̀ sí ẹ̀sìn mìíràn nìyẹn.
That is where we are different from every other religion.
Kò sí agbára ẹ̀mí nínú Mùsùlùmí.
There is no such power in Muslims.
Agbára ẹ̀mí mímọ́ ò sí nínú Mùsùlùmí.
There is no power of the Holy Spirit in Muslims.
Agbára ẹ̀mí mímọ́ ò sí nínú ìbọ̀rìṣà.
There is no power of the Holy Spirit in idolatry.
Agbára òrìṣà, agbára òrìṣà wọn náà ni.
It is the power of their idol. The power of their idol is the power of their idol.
Pípé agbára Ọlọ́run inú ẹ̀mí mímọ́ ni.
The power of God, it is inside the Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ìlà sọ wípé
It is this Holy Spirit that is written that it will be living inside us.
yóò máa gbénú rẹ̀. Bíbélì wípé bí a bá fún ọ ní ọ̀rọ̀, Bíbélì wípé tí a bá wá pè ọ́ ní Ọlọ́run kéékèèké, kò bà ìwé mímọ́ jẹ́.
The Bible says, if we give us word, the Bible says, and we will now call us small gods. We did not spoil the gospel.
Ìwọ náà di Ọlọ́run ìran rẹ nìyẹn.
Then you become the God of your generation.
Ọlọ́run fi Mósè, ó fi Mósè ṣe Ọlọ́run Árónì.
God talked to Moses. God used Moses, a God of Aaron.
Ó fi Árónì ṣe Ọlọ́run Hẹ́rọ́dù àbí Fáráò.
He used Aaron as a God of Aaron. Pharaoh.
Ẹ̀hẹ́. Ó túmọ̀ sí pé tí Ọlọ́run bá fún ọ ní agbára, ó di Ọlọ́run ọ̀tá rẹ.
This means if God gave you power, then you become God of your enemy.
Ó di Olúwa ọ̀tá rẹ.
Then you become Lord of your enemy.
Ó di Olúwa Sátánì.
Then you become Lord of Satan.
Wọn ò ní lè borí ẹ mọ́.
They will not be able to overcome you anymore.
Sọ fún Ọlọ́run, fún mi ní agbára láti borí ogun mi, láti borí ọ̀tá mi.
Tell God, give me power to overcome the battle of my life, to overcome the enemy of my life.
Ó yá àdúrà.
Prayers in the name of Jesus.
Ẹni tó dá ayé àtọ̀run, fún mi ní agbára.
Lord, give me power to overcome the enemy of my life.
Fún mi ní agbára láti borí ogun ayé mi.
Give me power to overcome the battle of my life.
Fún mi ní agbára láti borí ọ̀tá ayé mi.
Give me power, oh God, to overcome the enemy of my life.
Fún mi ní agbára láti borí ikú mi, láti borí àìsàn mi.
Give me power to overcome death, to overcome my sickness.
Fún mi ní agbára o láti borí, láti borí, láti borí, láti borí.
Give me power to overcome, to overcome, to overcome, to overcome.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Lẹ́yìn tí Jákọ́bù fi ọgbọ́n gba ìrí ẹ̀gbọ́n rẹ̀,
After Jacob used wisdom to collect the destiny of his brother,
ẹ̀gbọ́n rẹ̀ wá sọ fún bàbá rẹ̀ pé, ṣé ìrẹ́ ti tán lẹ́nu rẹ ni?
and his brother now told his father, "There is there no more blessing in your mouth, Father?"
Bàbá rẹ̀ wá wí pé, ìrẹ́ kù lẹ́nu mi.
And his father said, "There is blessing in my mouth."
Bàbá rẹ̀ wá súre fún un.
And his father now blessed him.
Ó ní gbọ́ o, ó sin àbúrò rẹ̀.
He said, "Listen, you are going to worship your brother.
Ṣùgbọ́n níjọ́ tí o bá di alágbára,
But when you become a man of power,
ó bọ́ àjàgà náà kúrò.
you are going to remove that yoke from your neck.
Àjàgà tó ò tí ì bọ́ yìí,
It is the yoke that you have not removed.
àìtí ní agbára ni.
That is why, because you don't have power.
Tí o bá ní agbára tó tó, a ó bọ́ àjàgà ìpọ́njú.
By the time you have enough power, that yoke of tribulation will be removed.
Àjàgà èṣù yóò bọ́.
That yoke of devil will be removed.
Àjàgà ìsàn ó bọ́ dànù.
That yoke of sickness will be removed.
Àjàgà ìnira
That yoke of all manner of uneasiness will be removed.
a ó bọ́ dànù. Àkókò.
Agbára.
Empowerment time.
Gba agbára lónìí.
Receive power today and remove your yoke.
Kó bọ́ àjàgà dànù. Sọ fún Ọlọ́run.
Tell God, give me power to off my yoke.
Fún mi ní agbára láti bọ́ àjàgà mi dànù. Ó mọ̀ pé àjàgà ní àìsàn.
You don't know that sickness is a yoke.
Àjàgà ní ikú.
Death is a yoke.
Àjàgà ní ìpọ́njú.
Tribulation is a yoke.
Àjàgà ní òṣì.
Poverty is a yoke.
Àjàgà sì ní àìní.
Poverty is a yoke.
Sọ fún Ọlọ́run.
Tell God, give me power.
Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà mi dànù.
Let me be able to remove my yoke.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Empower me, Lord, in the name of Jesus.
Lord, empower me to remove my yoke.
Empower me, oh Lord, to remove my yoke today.
Empower me to remove my yoke. In the name of Jesus.
Any yoke of disease, yoke of poverty, yoke of death.
Father, empower me to remove yoke. Yoke of poverty, lack, yoke of pursuit.
Empower me to remove my yoke.
Without attaining the success.
Fún mi ní agbára.
Lord, give me power to remove my yoke.
Fún mi ní agbára.
Olúwa, fún mi ní agbára láti bọ́ àjàgà.
Fún mi ní agbára kí n bọ́ àjàgà mi dànù.
Gbogbo àjàgà ìlú, àjàgà àìsàn, àjàgà àìní, àjàgà àléèbá.
Àjàgà àìsàn tí a ti gbé wọ̀ mí. Àjàgà ìkú. Àjàgà ìpọ́njú. Fún mi ní agbára.
Olúwa, fún mi ní agbára láti bọ́.
Mo fẹ́ bọ́ àjàgà yìí dànù lálẹ́ yìí.
Mo fẹ́ bọ́ lónìí.
Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà.
Olúwa, wọ̀ mí ní agbára.
Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà. Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà. Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà. Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà.
Olúwa, wọ̀ mí
Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà. Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà.
Àjàgà tí ò fẹ́ kí
Wọ̀ mí ní agbára láti bọ́ àjàgà. Ọ̀gá ògo, bàbá mi, fún mi ní agbára láti bọ́ àjàgà.
Lórúkọ Jésù, Olúwa,
Fún mi ní agbára láti bọ́ àjàgà.
Fún mi ní agbára láti bọ́ àjàgà.
Fún mi ní agbára láti bọ́ àjàgà.
Lórúkọ Jésù, Olúwa,
Fún mi ní agbára láti bọ́ àjàgà.
Náà.
Ọlọ́run, wọ̀ mí ní agbára.
Láti bọ́ àjàgà.
Empower me, O Lord, to take off my yoke.
Lórúkọ Jésù. Olúwa, fún mi ní agbára láti bọ́ àjàgà.
Empower me, O Lord, to take off my yoke.
Lórúkọ Jésù, Olúwa, fún mi ní agbára láti bọ́ àjàgà.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Fún mi ní agbára.
Olúwa, fún mi ní agbára.
Fún mi ní agbára láti bọ́ àjàgà mi dànù.
Fún mi ní agbára
Láti bọ́ àjàgà mi dànù.
Lórúkọ Jésù.
Láti bọ́ àjàgà mi dànù.
Olúwa, fún mi ní agbára
Láti bọ́ àjàgà mi dànù. Láti bọ́ àjàgà mi dànù. Fún mi ní agbára o.
Lórúkọ Jésù. Olúwa, fún mi ní agbára.
Jésù Olúwa wa.
Amen.
Bíbélì wípé èmi lè ṣe ohun gbogbo.
The Bible says, I can do all things.
Kì í ṣe ohun kan náà ń sọ bẹ́ẹ̀.
It's not one thing.
Ó ní agbára.
You will have power.
Èmi lè ṣe ohun gbogbo nínú Jésù Kristi, ẹni tó fi agbára fún mi.
I can do all things in Christ Jesus, the one that gave me power.
Ìyẹn ni wípé ó ní agbára sí ìwòsàn, for healing.
This means you will have power to heal.
Ó ní agbára láti kọ́lé.
You have power to build house.
Ó ní agbára láti ra mọ́tò.
You have power to buy car.
Ó ní agbára láti bímọ.
You have power to give birth.
Ó ní agbára láti lọ́kọ, láti láya, láti níṣẹ́.
You have power to have husband, to have wife, to have work.
Ó ní agbára láti ṣẹ́gun ayé.
You have power to overcome the world.
Ó ní agbára láti ṣẹ́gun ọ̀tá.
You have power to overcome your enemy.
Ó ní agbára láti rí jẹ,
You have power to be able to live fine, to be able to drink.
láti rí mu. Èmi lè so ohun gbogbo nínú Jésù Kristi, ẹni tó fi agbára fún Olúwa, fún mi ní agbára láti lè so ohun gbogbo, kí n má lè ṣàṣetì láyé mi,
I can do all things in Christ Jesus, the one that gave me power. Oh God, give me power to do all things, so that I will not be stopped, I will be unstoppable.
kí n jẹ́ solution sí ìran mi, kí n jẹ́ ọ̀nà àbáyọ sí ilé mi, kí n jẹ́ ojútùú sí ìran mi.
So that I will be solution to my generation. So that I will be way out to my house. I will be, I will be way out to my generation.
Fún mi ní agbára láti lè so ohun gbogbo.
Give me power to do all things.
Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus. Oh Lord, give me power to do all things.
Olúwa, fún mi ní agbára. Fún mi ní agbára láti lè so ohun gbogbo.
Give me power to do all things.
Fún mi ní agbára láti lè so ohun gbogbo.
Oh Lord, give me power to do all things. Oh Lord, give me power to do all things.
Fún mi ní agbára. Fún mi ní agbára.
Give me power.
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 Gbé agbára wọ̀ mí.
Give me power, oh Lord, to do all things.
Gbé agbára wọ̀ mí. Fún mi ní agbára.
Give me power to do all things.
Fún mi ní agbára. Fún mi ní agbára.
Give me power to do all things.
Fún mi ní agbára. Fún mi ní agbára.
Give me power in the name of Jesus.
Lórúkọ Jésù. Fún mi ní agbára.
Give me power.
Fún mi ní agbára.
Give me power.
Fún mi ní agbára.
Give me power.
Fún mi ní agbára láti lè so ohun gbogbo.
Give me power to do all things.
Láti lè so ohun gbogbo.
To do all things.
Kí n má ṣe àṣetì mọ́ láyé mi.
So that I will not be, I'll be unstoppable. Oh God.
Tí n bá dáwọ́lé nǹkan kó yọrí.
If I put my hand on anything so that it can come, it can, it can end.
Fún mi ní agbára.
Oh Lord, give me power.
Fún mi ní agbára.
Give me power.
Fún mi ní agbára.
Give me power.
Ògo ni fún ọ.
Glory to God.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọlọ́run ń bẹ níhìn-ín.
God is right here.
Mo rí Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu.
I can see God doing mighty work.
Wọ́n fi orísun kan hàn mí nísinsìnyí.
They show me one source right now.
Orísun ìbùkún.
Ni fún ayé rẹ.
It's a source of blessing for your life.
Ọlọ́run ti ṣí kànga náà sílẹ̀.
God has opened that well now.
Àkókò tó láti tù ọ́ lára.
It is time for you to be.
Láti tù ọ́ lára.
It is time for you to have peace.
Àkókò tó fún ọ láti ṣẹ́gun ogun tí ń jà ọ́.
It is time for you to have victory over all your battles.
Mo rí pé a ṣí àmọ̀tẹ́kùn kan ní ìdí.
I can see that one leopard was one leopard was sent forth.
Ọlọ́run ṣí ẹranko búburú nídìí nínú ayé rẹ.
One wicked animal was sent forth from your life.
Ẹni tó tóbi, ẹni tó dẹ́ ọ.
The one that is mighty, the one that created you.
Ọlọ́run sì ń já ìdè kan lọ́wọ́lọ́wọ́ báyìí.
God is delivering somebody right now.
Àgádágodo kan ni mo rí tí wọ́n ń já yìí.
There is one key that I saw that God is destroying.
A tú ìwọ sílẹ̀ lónìí.
You have been delivered today.
Èèyàn kan wà nínú àìsàn lọ́wọ́lọ́wọ́.
There is somebody in sickness right now.
Ibi tó wà lè jìnnà o, ó sì lè wà nítòsí.
Where you are is far and it might be near.
Ṣùgbọ́n mò ń gbóhùn Olúwa báyìí pé ẹnìkan wà nínú àìsàn lọ́wọ́lọ́wọ́.
I can hear God now. There is somebody in the sickness now.
Ó wà nínú àìlera kan báyìí.
You are in one sickness right now.
Ṣùgbọ́n Olúwa dé lónìí láti wò ọ́ sàn.
God has come today to deliver you.
Bẹ́ẹ̀ ni mo rí pé afẹ́fẹ́ ìtura bẹ̀rẹ̀ sí ní fẹ́ fún ọ.
I can see there is wind. Wind of peace is blowing.
Mo gbọ́ mo gbọ́ ohùn wípé ìnira wà fún ọ
I can hear that you are in tribulation.
láti jẹ àti láti mu.
You are going through. You cannot eat. You cannot feed.
Ṣùgbọ́n Ọlọ́run dé láti tù ọ́ lára.
But God has come to give you peace.
Àkókò agbára.
Empowerment time.
Àkókò agbára. Mo rí alágbára mẹ́ta kan nísinsìnyí.
Empowerment time. I saw three strong men.
Wọ́n fọ́n ká, wọ́n sì ń sá lọ.
They are scattered and they are running.
Nítorí olùgbèjà rẹ dé.
Because the one that is going to fight for you has come.
Olùgbèjà rẹ dé
The one that is fighting for you has come to deliver you.
láti gbà ọ́. Ọ̀tá ire ayọ̀ rẹ sì bẹ̀rẹ̀ sí ní sá.
And the enemy of your goodness is running away.
Àkókò agbára.
Empowerment time.
Bẹ̀rẹ̀ fún agbára yìí sí.
Ask for more power. Ask for power more.
Sọ fún Ọlọ́run.
Tell God, give me power over my weakness, over weakness, over my flesh.
Fún mi lágbára lórí àìlera mi. Lórí ẹran ara yìí. Fún mi ní agbára lórí ara kíkú yìí.
Give me power over this flesh of death, so that it can be easy for me to do your will.
Kó lè rọ̀ mí lọ́rùn láti ṣèfẹ́ rẹ. Ó yá, fún mi ní agbára
Oh yeah, begin to pray that God should give me power over flesh and all my weaknesses.
lórí ẹran ara àti àìlera mi. Olúwa, fún wa ní agbára.
Lord, give us power.
Fún wa ní agbára lórí ẹran ara yìí.
Lord, give us power over our flesh, over our weaknesses.
Lórí àìlera wa. Gbé agbára wọ̀ wá.
Give us power.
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 Ògo ni fún ọ.
Glory to God.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Bèrè fún àánú Ọlọ́run báyìí.
Ask for God's mercy right now.
Bèrè fún ojú rere Ọlọ́run.
Ask for God's mercy.
Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà.
Ask for God's favor. As God liveth,
Àti nítorí àánú rẹ̀ tó dúró láéláé.
because of his mercy that is standing forever.
Èmi ló tún pàdé ní ọjọ́ 8.
We will meet in the next week.
Bèrè fún àánú.
Ask for mercy.
Ọlọ́run sọ fún mi pé bí àwọn kan bá béèrè báyìí, wọ́n rí àánú yẹn gbà kó tó di ọjọ́ 8.
God tell me if some people ask right now, they will see that mercy before in the next week, before next week.
Mi ò mọ Mi ò mọ tọ́lọ́run fẹ́ ṣe kankan.
I don't know what God wants to do.
Mi ò mọ tọ́lọ́run fẹ́ ṣe kankan.
I don't know what God is about to do.
Ó ṣetán láti ṣe nǹkan kan.
God is ready to do something.
Wọ́n sọ fún Ọlọ́run.
You tell God, let me see your mercy.
Jẹ́ kí n rí àánú rẹ gbà. Jẹ́ kí n rí ojú rẹ tí ó bo gbogbo ìdààmú mi.
I want to see your favor that will cover all my troubles, that will cover my shame.
Tí ó bo ẹ̀gàn mi. Ó yá, àdúrà.
Prayers in the name of Jesus.
Ọlọ́run, jẹ́ n rí àánú gbà tí ó bo ẹ̀gàn mi.
Lord, let me see your mercy that will cover my shame.
Jẹ́ kí n rí àánú gbà tí ó bo ìṣòro mi.
Let me see your mercy that will cover my problem.
Tí ó bo ìnira mi.
That will cover my problem.
Jẹ́ kí n rí àánú gbà.
Let me see your mercy.
Jẹ́ kí n rí àánú gbà.
Let me see your mercy.
Jẹ́ kí n rí àánú gbà.
Let me see your mercy.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Jẹ́ n rí àánú gbà.
Let me see your mercy.
Jẹ́ n ní ẹ̀rí pé mo rí àánú gbà.
Let me have testimony that I have your mercy.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Let me receive your mercy.
Let me receive your mercy.
Let me receive your favor.
Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà.
Before next Wednesday, before this month end, mo fẹ́ rí àánú gbà.
Kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Kó kí oṣù tó parí. Mo fẹ́ rí àánú rẹ gbà.
Tí owó agbára ṣe èyí.
I want to see your mercy.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In Jesus' name we have prayed.
In Jesus' name we are praying.
Mo fẹ́ gbàdúrà fún ọ.
I want to pray for you now.
Mo sì gbàgbọ́ wípé Ọlọ́run bẹ ní ọ̀dọ̀ rẹ.
And I believe that God is right where you are.
Ẹni tó dá ọ̀run òun ayé.
The one that created the heaven and the earth.
Ọlọ́run tó ní gbogbo agbára.
The one that has all power.
Ọ̀rọ̀ rẹ ní èyí pé Jákọ́bù ó bá Ọlọ́run jà.
This is your word. That Jacob, he fought with God.
Ó sì borí.
And prevailed.
Ó bá áńgẹ́lì jà.
He fought with angels And prevailed.
Ó sì borí. Ẹni tó dá ọ̀run òun ayé.
The one that created the heaven and the earth.
Mo béèrè fún agbára tí àwọn wọ̀nyí yóò fi borí ogun tó ń borí wọn.
I ask for power that these ones we use to prevail. All the battle that is prevailing over them.
Olúwa ró wọn ní agbára.
Lord, give them power.
Empower them, O Lord.
Empower them, O God.
Fún wọn ní agbára.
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 Empower them, O God.
Èmi bẹ̀ Olúwa.
I beg you, O God.
Alágbára tó ń yọ wọ́n lẹ́nu yẹn.
The strong man that is troubling them, I want you to stop him in the name of Jesus.
Mo fẹ́ kó dá dúró. Lórúkọ Jésù. Olúwa, dá a dúró.
Father, stop it.
Olúwa, dá a dúró.
Father, stop it.
Olúwa, dá a dúró.
Father, stop it.
Ní orúkọ Jésù Mo béèrè fún wọn.
In the name of Jesus. I ask for them the power that overcome battle, that overcome sickness, that overcome darkness.
Agbára tó borí ogun, tó borí àìsàn, tó borí òkun. Olúwa, fi fún wọn.
Father, give it to them.
Mo rán agbára Ọlọ́run sínú ayé.
I send the power of God into their life.
Mo lọ sínú iṣẹ́ yín bá.
I send it to their work.
Mo lọ sí ibùdókòó rẹ.
I send them into their city, into their life, into their house, into the life of their children, into their family.
Sínú ayé rẹ. Sínú ilé rẹ. Sínú ayé ọmọ rẹ. Sínú ẹbí rẹ. Mo rán Ọlọ́run síbẹ̀.
I send God there.
Agbára Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ.
The power of God to intervene in your life, to perfect everything.
Kó ṣe àṣepé. Kó rí àánú gbà.
You shall have mercy.
Ọ̀nà rẹ yóò là sí rere.
Your way shall be open to you.
Ẹ ó rí àánú gbà o.
You shall receive mercy.
Ọlọ́run mà tóbi.
God is so powerful.
Ó lọ sí àjọ òkùnkùn nísinsìnyí.
God went into the garden of darkness right now.
Ọlọ́run sì lọ bá wọn wí níbẹ̀.
And God went and rebuked them there.
Mo rí pé iná Ọlọ́run bọ́ síbẹ̀.
I saw the fire of God enter there.
Ọlọ́run ti dá sí òkùnkùn ayé rẹ.
God has intervened in the darkness of your life.
Ọlọ́run yóò fi àánú gbà ọ́.
God will use mercy to deliver you.
Kí ìmọ́lẹ̀ kí ó mọ́ ọ.
Let the light of God.
Oore ni mò ń wò níwájú ẹnìkan yìí.
I can see goodness in the front of someone.
Ó ṣeéṣe kí lè jẹ́ oore mọ́tò.
It might be goodness of car.
Ó ṣeéṣe kó jẹ́ oore kan tó ń retí.
It might be one goodness you have been expecting.
A ti mú oore kan dé ọ̀dọ̀ rẹ.
That goodness is already in your front now.
Mo bí Ọlọ́run lónìí kó dì í mú dé òpin fún ọ.
I ask God today that God should to make it to hold it unto the end.
Ọ̀nà rẹ yóò là.
Your way shall be open.
Ògo ni fún orúkọ rẹ.
Glory to God.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Jésù lógo.
Glory to God in the highest.
Mo kí wa ní orúkọ Olúwa wa Jésù.
I greet us in the name of our Lord Jesus Christ.
Mo sì gbàgbọ́ wípé ẹ ó share ẹ̀.
I believe that you shall share this.
Mo sì gbàgbọ́ wípé àdúrà yín ti gbà.
I believe their prayers has been answered.
Bí Olúwa ti wà, tí ẹ̀mí rẹ̀ wà, a ó tún pàdé ní ọjọ́ 8.
As the Lord liveth and his spirit liveth, we shall meet in the eighth day.
Ọlọ́run yóò dá èmi àti ìwọ sí.
God will spare me and you.
Ọlọ́run yóò ṣe àṣepé iṣẹ́ rẹ̀.
God will perfect everything concerning your life.
Ó rí àánú gbà o.
You shall receive mercy, O,
Ọ̀rọ̀ Ọlọ́run yóò sì di ọ mú.
and the hand of God will be upon your life.
Ìlérí Ọlọ́run yóò sì ṣẹ.
The promise of God will come to pass upon your life.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory to the Lord.
Ẹ jọ̀ọ́, ẹ share ẹ̀.
I want you to share this.
Àdúrà yín náà yóò gbà.
Your prayer shall be answered.
Ìlérí ìfẹ́ yóò ṣẹ.
The promise of love shall come to pass.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Thank you so much and bye bye.